Abẹ́ Allah azza wa jal, àwọn tí ń lọ sí hajj, Olúwa kó gbà lọ́dọ̀ wọn. Àwa tá a wà ń lé, gbogbo àwọn ìjọsìn táwa náà ṣe, Olúwa kó fún wa ṣe. Àtàwọn àtàwọn, Olúwa ẹlẹ́dàá kó má dàlù wá láyà. Olúwa ẹlẹ́dàá, bó ti ṣe ṣe wá mùsùlùmí láyé tí gbogbo wa mara wa lọ́mọ ẹ̀yà ara wa yìí, abẹ́kọ́dàkùn kó jẹ́ kí gbogbo ọjọ́ máa bẹ lálùjánnà. Olúwa dákun má jẹ́ nìkan bẹnu àtọ́jọ́ máa ná. Olúwa dákun má ṣe wá lólórí ibú, ṣe wá lólórí ire láyé àti lọ́la kìyàmà. Olúwa ẹlẹ́dàá wa bẹ̀ ọ́, àwọn òkú mùsùlùmí tó ti síwájú wa ṣaláìsì tó sì kú lórí Islam òdodo, Olúwa dákun bá wa gbàbọ́ wọn, bá wa foríjì wọn, bá wa kẹ́ wọn, bá wa síjú àánú rẹ̀ wò wọn, ṣe wọn lọ́mọ àlùjánnà. Gbogbo gbàtà àánú ọba máa bẹ láyé, Allah jẹ́ ká máa bẹ lórí al-Islam. Gbogbo gbàtà bá kú, gbẹ̀mí wa lórí al-iman. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.